Ó secure. Ení secondly dẹ̀ tún ni wípé tí èèyàn bá kú, wọn lè allow láti sin òkú sínú estate. Ó di méjì. Bóra ìwà ẹ̀, nǹkan tó wà ń bẹ̀ ni wípé bí environment ibẹ̀ bẹ́ẹ̀ máa live nínú estate, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ máa live ní other street. Àǹfààní tèmi tí mo rí pé ó wà ń bẹ̀ náà nìyẹn.
Àǹfààní tèmi rí tó wà nù estate òun ni pé ó wà àsìkò wà coded place tó pé ìwọ kò ṣe area bí oníjàgídíjàgan, bóyá èèyàn kan fẹ́ bẹ́ẹ̀ fà àbí èèyàn kan wà táwọn tiẹ̀ lẹ́jọ́ wà ń bẹ̀, but lórí títa oríṣiríṣi kan tó yẹ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ wà á oríṣiríṣi bóyá ń ṣẹlẹ̀ nínú tó pé ẹlòmíì ò ní like ẹ̀ ṣẹlẹ̀ sàn. So irú àǹfààní tó wà lórí estate ó pọ̀ lóríṣiríṣiríṣiríṣi yàtọ̀ sí èèyàn ń kọ́lé síta.
Àǹfààní tó wà kíyàn máa kọ́lé sínú estate, tíyàn bá ti lè kọ́lé sínú estate, òun náà ti dolówó. Àwọn èèyàn gidi ló máa ń kọ́lé sínú estate. Ìpèníjà tíyàn máa ń rí níta, kò ní sí security. Security ìta kò tó bíi tinú estate, torí pé àwọn tó wà ní estate wọ́n máa ń cooperate ju àwọn tó wà níta lọ.